Ọ̀ṣun tán ìmọ́lẹ̀. Ta ló ń mú ayọ̀?
Ta ló mú ayọ̀? Yéyé Ọ̀ṣun mú ayọ̀.
Ayaba ọ̀dọ̀ pupa, olómi dídùn, oníwúrà rere, àṣẹ, àṣẹ, ìyá ìfẹ́, ìyá ọ̀rọ̀, Ọ̀ṣun.
Àṣẹ, àṣẹ, ìyá ọ̀rọ̀, ìyá ayọ̀, Wá sí wa o.
Níbi tí omi rẹ̀ bá ṣàn,
Ayọ̀ ń dábàá,
níbi tí ojú rẹ̀ bá wò,
ire ń pọ̀ sí.
Ó mú ìtùnú wá sí ọkàn.
Ó mú ìrẹ̀lẹ̀ wá sí ayé.
Ayaba tó ń fún láì béèrè,
Ayaba tó ń gbé aláìlera sókè.
Ó mọ ìfẹ́, ó mọ ìrètí,
Tó wà lọ́kàn, tó wà nínú wa.
Ó gbọ́ ohùn wa,
Lójú odò,
ó gbọ́ àdúrà wa.
Lábẹ́ òrùn.
Yéyé Ọ̀ṣun wá sí wa,
Yé Ọ̀ṣun bùkún wa, dé sí wa, Dé sí wa.
mú ọ̀rẹ́ rere, mú ayọ̀ tuntun. Ọ̀ṣun o, àṣẹ ọ̀rọ̀, àṣẹ ọ̀rọ̀.
Ọ̀ṣun o, àṣẹ ọ̀rọ̀, Àṣẹ ọ̀rọ̀. Jẹ́ kí ilé wa kún fún ire.
Jẹ́ kí ọ̀rọ̀ wa kún fún iṣẹ́.
Jẹ́ kí ọkàn wa kún fún ìgbàgbọ́.
Jẹ́ kí ọjọ́ wa kún fún ìmọ́lẹ̀.
Ayaba oyin, ayaba ẹwà, ayaba ìfẹ́, ayaba àlàáfíà.
Mú ohun rere wá sí wa.
Mú ọ̀nà tuntun sí wa.
Mú ìbùkún kún ilé wa, mú ayọ̀.
Kún ayé wa.
Ìdá ló ń mú ọ̀rọ̀.
Ọ̀ṣun,
Ta ló ń mú ayọ̀?
Ọ̀ṣun,
Ta ló ń mú ìbùkún?
Ọ̀ṣun,
Ta ló ń mú ire?
Ọ̀ṣun.
A pè orúkọ rẹ̀, orúkọ rẹ̀, kí ọ̀dọ̀ rẹ̀, kí ọ̀rẹ́ rẹ̀.
Pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìgbàgbọ́, ṣàn sí wa, Dé bá wa, má dáwọ́ dúró, má lọ kúrò, má wọlé.
Jẹ́ kí ire, jẹ́ kí ayọ̀, jẹ́ kí ọ̀rọ̀, Jẹ́ kí ìbùkún máa pọ̀ sí i.
Yéyé o, Ọ̀ṣun bọ̀ wá, ayaba odò.
Yéyé o, yéyé o, Yéyé o, oníwúrà rere, mú ire dé, mú ọ̀rọ̀ dé.
Yéyé, mú ayọ̀ dé, Mú ìfẹ́ dé.
Yéyé Ọ̀ṣun wá sí wa,
Yéyé Ọ̀ṣun bùkún wa, dé sí wa, Dé sí wa.
mú ọ̀rẹ́rẹ́, mú ayọ̀ tuntun. Àṣẹ, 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 àṣẹ.
Àṣẹ, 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 Àṣẹ.
Ọ̀ṣun dé,
Pẹ̀lú ire Ọ̀ṣun dé, pẹ̀lú ayọ̀.
Ọ̀ṣun.